Dá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Àlékún kí àlékún gẹ̀ tó bá ti ń bá Ànábì wa Muhammad, tó ń bá wọn ará ilé rẹ̀, tó ń bá wọn sàhábà rẹ̀, bàbá wa àgbà Maulana Sheikh Adam Abdullah Al-Ilori, bàbá onímọ̀ kárí ayé, àlékún kẹ́ Ọlọ́run, àlékún gẹ̀ Ọlọ́run, òjò òbòkún òjò kẹ́ kó má dàbí kábàrí wọn gbà kan, àtàwọn arúgbó méjèèjì tí wọ́n ṣe mímọ̀ kalẹ̀, àtàwọn àlùfáà wọn, àtàwọn ọmọ kéwúre tí wọ́n ti lọ nínú àwọn ọmọ kéwú bàbá Maulana Sheikh Adam Abdullah Al-Ilori, bàbá Maulana Mudirul Markaz, àánú Ọlọ́run gbogbo ìgbà Ọlọ́run má jẹ́ ó dá lórí yín. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn ayé wọ́n fẹ́ gbóhùn sálámà yín, akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Babaláyé ní àwọn yànda fún ọmọ àwọn almustaqimu billah kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Babaláyé ní àwọn yànda fún ọmọ àwọn almuhaddith kí wọ́n sálámà sí gbogbo ayé.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ọlọ́run wọlá oore tó ṣe fún wa, tó ṣe ní àdìpèlé, Ọlọ́run wọlá bẹ́ẹ̀. Babaláyé, Ọlọ́run ọba yóò tún máa ṣàlékún àlàáfíà náà. Ibi ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ wa, ibẹ̀ náà ni a tún ti padà sí. Ọ̀dọ̀ Babaláyé lèmi ti rí wípé béèyàn bá ṣiṣẹ́ téèyàn á ọkàn ti balẹ̀, bàbá tí wọ́n bá ti parí kan a ní dúró náà ni. Ọlọ́run wọlá Ànábì wa Muhammad kò ní gba àlàáfíà náà. Ibi ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa, ibẹ̀ náà la wà. Àwọn èèyàn akọ́kọ́ fẹ́ gbọ́rọ̀ pé kẹ́ẹ̀tì ẹ̀ kí àwọn kí ọdún kọ́nà kó jẹ́ àríyìn pẹ́sà.
Mo kí gbogbo mùsùlùmí káàkiri níbi tí afẹ́fẹ́ ohùn wa ń dé.
Akramakumullah sàn.
Pé a kú ọdún, a kú ìyèdún. Ọlọ́run kó ṣe wá lẹ́ni tí ó tún ṣe mí.
Amina, amina, amina.
Àṣọdúnmọ́dún.
Amina.
Àlékún oore.
Amina.
Àlékún gbígbàdúà.
Amina.
Oníkọ́lọ́run bá kó máa ṣe fún wa.
Àmín.
Ibi tí oore ẹnìkọ̀ọ̀kan dé, Ọlọ́run ò ní jẹ́ ó takú síbẹ̀.
Àmín.
Ọlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. So ìkíni kú ọdún yẹn,
Naam.
bí gbólóhùn ṣe lè mọ́ nìyẹn.
Akramakumullah.
Allahumma ij'alna minal aidin.
Ya Rabb, ya Rabb.
Wa taqabbal minna siyamana Wa qiyamana.
Àmín. Àmín.
Gbogbo ìbádà wa, àwẹ̀ wa àti náfìlà wa tá a yàn nínú àwẹ̀, gbogbo ẹ̀ ní kó tẹ́wọ́ gbà lọ́wọ́ wa.
Àmín ya Rabb.
Waj'alha maqbulatan indaka ya Rabb.
Ya Rabb.
Ṣe gbogbo ẹ̀ ní ìjọsìn àtẹ́wọ́gbà tó ti tẹ́wọ́gbà, tá a gba ládà rẹ̀, tá a bá ládà rẹ̀ ní pípẹ́ lọ́dọ̀ wọ Ọlọ́run.
Ya Rabb.
Bẹ́ẹ̀ ni k'Ọlọ́run kó ṣe fún wa.
Bẹ́ẹ̀ ni k'Ọlọ́run ó ṣe é.
Àmín.
Ọlá al-Qur'an.
Àmín.
Al-Qur'an.
Àmín.
Ọlá Fatiha.
Fatiha.
Bismillahir
Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in.
اهدنا
الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Àmín. Ọkàn ọ̀pọ̀lọpọ̀ ṣe balẹ̀ ni. Kódà báwọn yẹn ṣe ń send greetings sí wọn láti jọ́ yìí, tí wọ́n àti rí pé kí bàbá láyé jẹ́ kí gbogbo mùsùlùmí àgbáyé, ẹlòmíì ò tí ì gbà ń kóhun ṣọdún. Ẹ̀mí kálukú gbà ń kóhun ṣọdún báyìí. Kọ́lọ́n kó jẹ́ yín náà, bá a ti rí yín lọ́dún yìí, á tún rí yín lọ́dún tí ń bọ̀. Báyìí mọ iye ọdún, albarka ọlá Nabi wa Muhammad.
Sallallahu alaihi
Ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa, ó tún ti bẹ̀rẹ̀ ní ẹ. Madil Markaz hadiruhu wa mustaqbaluhu. Alákọ̀ọ́kọ́ níbi ẹ̀kọ́ tẹ̀ kọ́ wa, wípé bí èèyàn bá ṣe dáadáa, èèyàn máa lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu ni. Kọ́lọ́n kó járe yín pẹ́sà. Anakumullah. Taqdimu tahaya lil mutabarri'in.
Ní lil mutabarri'in nìkan kọ́.
Akramakumullah.
Àwọn tán lẹ́tọ̀ọ́ sí kíkí.
Anakumullah.
Nígbà tá a ṣe ààwẹ̀, ààwẹ̀ la dojúkọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ìgbà tá à ń ṣe Lailatul Qadri, Lailatul Qadri yẹn la fẹ́ dojúkọ. But mutabarri'in nìkan ṣo.
Bẹ́ẹ̀ ni sà.
A sì lè dárúkọ gbogbo wọn tán nínú Lailatul Qadri yẹn.
Akramakumullah sir. Nínú òru Lailatul Qadri, torí òru yẹn há púpọ̀.
Ó há.
Bẹ́ẹ̀ni sir.
So ẹlẹ́ẹ̀kejì, nǹkan méjì la fẹ́ ṣe papọ̀.
Bẹ́ẹ̀ni sir.
A fẹ́ ṣe tòdíò.
Bẹ́ẹ̀ni, àdágbére fáwẹ̀.
Àdáńdágbére.
Bẹ́ẹ̀ni sir.
A fẹ́ ṣe Lailatul Qadri.
Bẹ́ẹ̀ni sir.
So ìyẹn pẹ̀lú àsìkò yẹn àti bí ìta ṣe rí, kò lè jẹ́ ká máa dárúkọ gbogbo èèyàn.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Kò lè jẹ́ ká máa wí pé ó lágbájá lágbájá lágbájá. So nípa bẹ́ẹ̀ àwọn bàbá wa ìmáàmù nìbàdàn.
Adama Allah hayatahu. Fadilatu Sheikh Abdul Ghani.
Bàbá wa Abdulgani Agbọ́tọmọ kékeré.
Adama Allah hayatahu.
A kí wọn púpọ̀.
Allahu akbar.
A kí wọn púpọ̀.
Allahu akbar.
Ìmáàmù Ìjẹ̀bú Òde.
Akramakumullah.
A kí wọn púpọ̀.
Sheikh Miftahuddin Àyìnà Gbádégẹṣin.
A kí wọn púpọ̀.
Akramakumullah sir.
Lẹ́yìn náà, bàbá wa ìmáàmù Ẹ̀gbá.
Akramakumullah.
A kí àwọn náà púpọ̀.
Sheikh Sa'adallah Bangbola.
Sàdálà Bangola.
Akramakumullah sir.
A kí wọn. A tún wá kí bàbá wa President General fún Rabita, Ìmáàmù Èkìtì.
Akramakumullah. Sheikh Muhammad Al-Jami Kiwulere.
Kéwúlérè, a kí wọn.
Akramakumullah sir.
A kí Secretary Ìmáàmù Ọ̀wọ̀.
Akramakumullah. Sheikh Abdul Hamid
Aláṣẹṣẹwà.
Akramakumullah sir.
So, a wá kí gbogbo olóyè Rábítà
lápapọ̀.
Lápapọ̀.
Akramakumullah sir.
Lẹ́yìn náà, láti bẹ̀yẹn, a wá kí ẹni tí a bá tún fẹ́ kí. A ti kí àwọn ìmáàmù, a ti kí wọn ṣáájú.
Bẹ́ẹ̀ni sir. Àwọn ni wọ́n ṣiṣẹ́ rẹpẹtẹ nínú Ramadan.
Bẹ́ẹ̀ ni, àwọn ni wọ́n ṣiṣẹ́ rẹpẹtẹ.
Akramakumullah sir.
Àwọn láàkì ṣáájú.
Bẹ́ẹ̀ni sir.
Èyí tí wọ́n fi kọ́ wa náà ni pé wáyòdì mọ́ nasara fina binabiyyil barak nasallallahu ta'ala bi ahabbi da'awat
لرجال يخدمون العلم
fi kulli jihad
لشباب يخدمون العلم في كل الجهات لطلاب يخدمون العلم في كل الجهات أن يديم النصر فينا
بنبي البركات. Bẹ́ẹ̀ la kí ìmáàmù Ìlọrin, bàbá ìmáàmù Fúlàní.
Sheikh Muhammad Saleh.
Muhammad Saleh Bashir.
Al-Imam Al-Fulani.
Ìmáàmù Fúlàní.
Akramakumullah sir.
Lẹ́yìn ìmáàmù Fúlàní, ìmáàmù Male.
Akramakumullah.
Lẹ́yìn ìmáàmù Male, ìmáàmù Gàmbàrí.
Akramakumullah sir.
Tá a fi wá dé Àgbàjì, ìmáàmù Àgbàjì.
Allah.
Ìyẹn a fi a kí gbogbo àwọn ìmáàmù yẹn yípo.
Láì yọ ẹnìkan lẹ̀.
Láì yọ ẹnìkankan lẹ̀.
Akramakumullah sir.
So ìyẹn bẹ́ẹ̀.
Ìyẹn ń jẹ́ kíkí gbogbo àwọn àlùfáà, àwọn àìmọ̀ lápapọ̀.
Yawma nashhadu kulla imamin kulla unasin bi imamihim.
Yawma nad'u.
Nad'u kulla unasin bi imamihim.
بإمامهم.
Ọjọ́ ta ìmáàmù lákọ̀ọ́kọ́ pè.
Bẹ́ẹ̀ ni sà.
Kálukú ó tò lẹ́yìn ìmáàmù ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò sí bó ṣe lè tó.
Kò sí bó ṣe lè tó, ẹ̀yìn ìmáàmù náà ló wà.
Akramakumullah sà.
So àti àwọn ìmáàmù yẹn ṣáájú.
Bẹ́ẹ̀ ni sà. Àfẹni tó bá mọ̀ pé wọ́n yìí ṣe mọ́mọ́ òun ni ó yọ níbi kíkí wọn.
Àkóyọra ẹ̀. So bí yẹn ṣe rí nìyẹn.
Akramakumullah. Gbogbo mọ́mú ilẹ̀ Yorùbá, babaláyé kí wọn lápapọ̀. Délùú Ìlọrin ládàáyárí.
Ládàn àkọ́kọ́ ti tilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, torí bẹ́ẹ̀ láwà.
Àkọ́kọ́ ti yẹn ṣáájú. So lẹ́yìn yẹn, gbogbo ìmáàmù tó wá wà náà.
Bẹ́ẹ̀ ni sà.
Ìmáàmù ìlú kọ̀ọ̀kan, ìmáàmù Ọ̀tà, Ìmáàmù Jamiu, àwọn first class.
Àwọn ìmáàmù Jamiu. Bẹ́ẹ̀ni. Akramakumullah. Àwọn first class imams.
First class nù ni.
Akramakumullah.
So ó ṣẹ̀ṣẹ̀ wá kan ìmáàmù Rátìbí, ìmáàmù so Àti ìmáàmù nù Ramadana, jìjì, mọ́ṣáláṣí jìjì
Bẹ́ẹ̀ni. Àti ìmáàmù nù Ramadan nìkan. Akramakumullah.
tí kálukú máa ń ṣe sẹ́nu ọ̀nà ilé ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun náà yóò ṣe ìmáàmù 30 ọjọ́ nùnú.
Bẹ́ẹ̀ni sà. Kíkì babaláyé dọ́dọ̀ ọdún wọn náà.
So kọ́lọ́n kó máa kí gbogbo wa. Naam.
Kọ́lọ́n kó wọlé Ànábì wa Muhammad.
So ẹ̀yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá kan àwọn tó ṣe dáadáa.
Akramakumullah.
Àwọn tó ṣe dáadáa yẹn, a ní máa dárúkọ wọn.
Kai.
Because a ní fẹ́ kó máa dà wọ́n láàmú.
Ah ah.
Káwọn èèyàn máa lọ bá wọn kó máa kó bùkátà lọ. Ah, ṣé wọ́n ti dárúkọ wọn ni?
Yóò di wasailina ila abwabihim taraqa.
Tí ó wá di pé wọ́n ti dárúkọ ẹ, wọ́n ti dárúkọ ẹ pé
O ti ṣe fún mùdírù, o ti ṣe fún markazi, àfi kò ṣe tèmi náà.
àfi kò ṣe tèmi náà.
Ara.
So gbogbo àwọn tó náwó sí markazi ń bí
Allahu akbar.
pátápátá, gbogbo wọn náà lákì.
Allahu akbar.
Ó mọ rẹ̀.
Ah ah.
Òun náà Ọlọ́run mọ̀.
Akramakumullah.
Àwa náà mọ̀.
Allahu akbar.
Bọ̀yé tí ó wá di pé àwọn èèyàn máa lọ dà á láàmú, tọ́lọ́run bá rán sí ẹ, yóò jíṣẹ́ fún ẹ.
Allah.
So bó ṣe rí nìyẹn.
Akramakumullah sir. Kí Ọlọ́run kí ó jẹ́ àárín pẹ́.
Àmín.
Baláyége ti kí gbogbo wa. Kódà àwọn àyò àwa ọmọ, àwa tá a jọmọ wọn náà, wọ́n kí àwa náà kú ọdún. Báwa náà ti ń kí bàbá wa, làwọn náà ń kí wa pé èèyàn ọmọ mi ẹ̀yin náà kú ọdún. Ló fi dórí gbogbo àwọn àìmọ̀ àti gbogbo àwọn muhsinun àti mutabarri'un. Kọ́lọ́n kó jẹ́ àrí bàbá pẹ́, ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín.
Ibi ẹ̀kọ́ wa, ibi alákọ̀ọ́kọ́ tá a ti fẹ́ mú, òun náà ni pé a wọ inú Ramadan. Wíwọnú Ramadan, ó ní àwọn ẹ̀kọ́, ó sì ní àwọn ètò tí Islam là kalẹ̀ bá a ṣe ń bẹ̀rẹ̀ Ramadan, ó sì lẹ́kọ̀ọ́ bá a ṣe ń jáde ńbẹ̀. Kí ni Islam fi, ojú wo ni Islam fi wò sá? Akramakumullah.
Naam. Bá a ṣe Ọlọ́run ló la ọ̀nà bá a ṣe fẹ́ máa wọnú Ramadan àti bá ti jáde nú ẹ̀.
Akramakumullah sá. Naam.
Ìlànà tó là fún wa yìí lóní a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. Shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an hudan linnasi wa bayyinatin minal huda wal furqan.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر، يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون.
Áyà yìí ìntàfẹ́ ló ń bẹ̀.
Akramakumullah sá.
Shahar òun la fẹ́ lò. Kí ni Lárúbáwá ń pè ní shahar? In tí ó láriwo lọ ni.
Allahu akbar.
Òun náà ń pè ní shahar.
Akramakumullah. Arafi mẹ́ta wọn.
Arafi shin, ha, ra.
Shin, Ariwo dún bẹ́ẹ̀.
Shahar. Ó gbọ́dọ̀ láriwo.
Mimma shahira.
Ẹ́ Mimmadati shahira.
Mimma dati shahira.
Akramakumullah.
Ó gbajúmọ̀, yóò láriwo kọjá.
Ó fẹ́ ó kọ̀.
Ó fẹ́ ó kọ̀.
Olórí ariwo ni.
Olórí ariwo ni. Ení. So ó pààrà ẹ̀ níbí nínú àyà tí wọ́n kà fún wa yìí, táà ní máa tú sí tafsiri.
Akramakumullah.
Ẹ̀hẹ́n. A máa mú àwọn Màwádù kọ̀ọ̀kan, a mú mádà kọ̀ọ̀kan níbẹ̀ tí ó la ọ̀nà fún wa kó má divert wa.
Ayọ̀. Akramakumullah.
Akramakumullah.
So shahar ariwo ni. Àwọn tí ó máa sọ pé ṣe rí wọ́n ń pariwo, ààwẹ̀ ò nídìí ariwo, ṣe bọ́lọ́hun ló fẹ́ gbà fún nǹkan tá a bá ń ṣe fọ́lọ́hun, ẹ má pariwo ẹ̀.
Ọlọ́run lẹ́ ń gbà fún.
Àìrú Ramadana kọ́
Allahu akbar.
Allahu akbar.
a pariwo ẹ̀. Ẹni ẹlẹ́ẹ̀kejì, shaharu Ramadan, gbogbo oṣù pátápátá Ọlọ́run ò dárúkọ oṣù kan nínú Al-Qur'an yàtọ̀ sí Ramadan.
Allahu akbar.
Allahu akbar.
Ọkàn ní pé al-ashhuru al-hajju ashhurun,
Hurum ma'lumatun.
Ma'lumat.
àwọn oṣù tó ní òǹkà ni tá a mọ̀.
Inna iddata shuhuri inda Allahi 12 shahran.
Inna iddata shuhur, gbogbo oṣù pátápátá òǹkà ẹ̀ 12 ni. So shahrul haram kò dárúkọ ẹ̀.
Arba'atun hurum.
Salasa arbaatun hurum salasatun mutataliyat,
Hurum.
Akramakumullah.
mẹ́ta tó tẹ̀léra wọn ni.
Ó kàn kí bọnú ẹ̀ ni.
Ó kì bọnú ẹ̀ ní, ẹyọ kan dá dúró fún rẹ̀, kò dárúkọ wọn.
Wow.
Now ó dárúkọ oṣù Ramadan. Ẹlẹ́ẹ̀kejì, èyí tá a fi ń pè ní shahar, tóṣù yẹn bá ti lé, gbogbo èèyàn ní ó rí.
Allahu akbar.
Oṣù kí ló lé yìí? Oṣù Ramadan ni. Lóòótọ́ gbogbo oṣù yòókù ni ó lé bẹ́ẹ̀, tá a máa ń pè bọ́tọ̀ àwọn èèyàn yìí kọbi ara sí,
Wọ́n ní kọbi ara sí. Wow.
wọn ò ní kọbi ara sí. Àìkọbi ara sí yẹn tí Ramadan tí kálukú ń kọbi ara sí yóò wá mú wa máa dárúkọ ẹ̀, yóò sì mú wa kó léyà.
Bẹ́ẹ̀ni.
So ìkóléyà yìí, ẹni tó mọ̀ ń pa ẹ̀ àtẹni tí ò mọ̀ ń pa ẹ̀ yóò dá sí.
Bẹ́ẹ̀ni sà.
Ẹni tó mọ̀ ń pa ẹ̀ àtẹni tí ó mọ̀ ń pa ẹ̀ yóò dá sí.
Àtẹni tí ó mọ̀ ń pa ẹ̀ yóò dá sí.
Ẹni tó yá sí pé kí náà ń pè lóṣù yẹn, ẹni tó mọ̀ yóò sọ, ẹni tí ò mọ̀ òun náà yóò dá sí.
Òun náà ó dá sí.
Ìyẹn ló fa ìṣípa máa ń bẹ̀rẹ̀. Táwọn mùsùlùmí bá fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀, wọ́n fẹ́ jáde kúrò ń bẹ́ẹ̀, yóò dáròyé kalẹ̀. Àròyé tó fẹ́ dá kalẹ̀ yìí, òun ni kullu man habba wa dabba ni ó dá sí. Ẹni tí ó mọ̀ ju kán kóṣù lé síta báyìí, kán ní oṣù ló lé yìí, ó fẹ́ dá sí. Ṣóṣù yẹn kí ló mọ̀ tó ń jóṣù?
Ah ah. Kai.
So because ẹlòmíì ò mọ oṣù, ẹlòmíì ò ní oṣù ọjọ́ kẹta níṣẹ́ rí pé
Yóò kàn fún ní ọjọ́ tó wù.
yóò máa bu ọjọ́ fún ni. Kò mọ bó ṣe ń lé,
Akramakumullah.
kò mọ bó ṣe ń wọ̀,
Akramakumullah. Kò mọ ibi tí tí yọ.
kò mọ ibi tó ti ń yọ, kò mọ ibi tá a gbọ́dọ̀ wá sí.
Akramakumullah sà.
So eléyìí àwọn nǹkan tó ń dálẹ̀ nígbà tí gbogbo kálukú fẹ́ máa dá sí bẹ́ẹ̀ yẹn. Eléyìí tá a wá ṣe kọjá lọ yìí, ká mú yẹn wá ní
Namuzaj.
namuzaj tí ó fi lè yé wa.
Ìyẹn àwẹ̀ ilé tá a wọ̀ tá a tún jáde ń bẹ̀ yìí.
Ààwẹ̀ tá a jáde ń bẹ̀, torí yẹn ló ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, táriwo sì pọ̀ lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Èmi mo sọ pé 30 la gbà o.
Bẹ́ẹ̀ni.
Hayyakumullah.
Ọ̀rọ̀ wa ń lọ pé ṣọ́gbọ̀n la gbà ní ṣọ́gbọ̀n kan ni. Àwọn èèyàn lọ sínú ní 29, wọ́n láwọn róṣù.
Bẹ́ẹ̀ni.
Àwọn ò ṣínú 29, 30 yẹn la gbà.
Bẹ́ẹ̀ni sà.
Kí ló mú wa gba 30? Kí ló mú àwọn nǹkan ṣínú ní 29? Ibẹ̀ làròyé wà.
Akramakumullah sà.
So now, àwọn tó ṣínú 29, wọ́n ní Saudi róṣù. Ní pé wọ́n ti róṣù ní Saudi, ẹ ṣínú. Saudi gbogbo kálukú wípé Saudi ti ṣínú, Saudi ti ṣínú. Wọ́n ti dá Ṣámú dúró. Ṣọ́lọ́ ń sọ wípé kò tẹ̀lé Saudi?
Ìbéèrè alákọ̀ọ́kọ́ ni.
Ìbéèrè alákọ̀ọ́kọ́ nìyẹn. Lẹ́yìn yẹn, a mọ̀ yàtọ̀ ń ta fi lè tẹ̀lé Saudi àti ń ta fi lè tẹ̀lé Saudi.
Náà.
Táwẹ̀ tó bá jẹ́ pé àwẹ̀ la fẹ́ gbà, a lè tẹ̀lé Saudi. Saudi náà sì bọ̀rẹ̀ kalẹ̀ wípé má tẹ̀lé wọn o.
Akramakumullah. Bẹ́ẹ̀ni.
Likulli baladin ru'yatuhu.
Akramakumullah. Likulli
Likulli baladin Ìlú kọ̀ọ̀kan ni kó wá oṣù ẹ̀ fún rẹ̀.
ru'yatuhu.
Ìyẹn ẹni.
Nínú.
Ibi tá ti wá lè tẹ̀lé Saudi, ká má ṣì gbé síra wọn.
Ha.
A lè tẹ̀lé Saudi nínú hajj.
Mawsimul hajj.
Mọ́símọ̀l hajj. Torí bẹ́ẹ̀ la ti fẹ́ lọ ṣe hajj. Ibi tá ti ṣe hajj yẹn, dandan ni ká tẹ̀lé wọn níbẹ̀ yẹn.
Hayyakumullah.
So ọjọ́ tán bá láwọn róṣù tán ka oṣù wọn, òun ni a fi tẹ̀lé wọn.
Bẹ́ẹ̀ni. Akramakumullah. Ẹnìkan ò ní bá wọn nájú tó yẹn tó ráwọn Ọlọ́run gbè sí lọ́dọ̀.
Rárá. Ló gbé wọn lọ, ọ̀dọ̀ wọn ni Kaaba wà, ọ̀dọ̀ wọn ni Àràfá wà, ọ̀dọ̀ wọn ni Mínà wà.
Akramakumullah. Akramakumullah. Ah, Muzdalifa.
Muzdalifa ọ̀dọ̀ wọn ló wà.
Bẹ́ẹ̀ni sá. Ọ̀dọ̀ àwọn náà lọ ní Jámúrà.
So aha. So o ò lè sépa wọn bẹ́ẹ̀.
Àwọn ò lè rí Nàìjíríà pé ẹ gbọ́dọ̀ gàràfá lọ́jọ́ kan báyìí o, wọn ní gbọ́.
Àbí kò wá gun òkè Sóbí àbókè Olúmọ.
Kò jọra wọn.
Rárá rárá, kò jọra wọn.
Allahu akbar.
So a gbọ́dọ̀ tẹ̀lé wọn.
Akramakumullah sá.
Ibi tá a ti lè tẹ̀lé wọn nìyẹn.
Nìkan.
Nìkan.
Fi mawsimil hajji wahda.
Wahda. So tí wọ́n bá wá ṣi ọjọ́ mú, àwọn Ọlọ́run ó bi
Ha.
fún yẹn. Because o ò lè pẹran kalẹ̀. Ìwọ tó lọ sí hajj, o ò lè pẹran kalẹ̀ déléyá
Bẹ́ẹ̀ni. Lọ́dún kọ̀la.
lọ́dún kọ̀la.
Wọ́n wá ní ebi ń pa àwọn èèyàn gan ni.
Rárá rárá rárá. Ó tẹ̀lé òfin Ọlọ́run ni.
Òfin Ọlọ́run.
Àwọn yẹn ó lọ, wọ́n ó darí Àràfá, ìdarí Àràfá wọn tí wọ́n ń ju jámúrà àkọ́kọ́ ní gbogbo ibi tí ó bá fẹ́ kọ́ṣe wọn àtó fẹ́ pẹran léyá, yóò tẹ̀lé wọn jọ́nà.
Bẹ́ẹ̀ni sá. Akramakumullah sá.
Ìbéèrè tá máa béèrè ni pé ìjọ táyé jì tí ò tí di fíléèjì kan,
Akramakumullah.
kò tí di kọ́ríà kan bó ṣe rí yìí, báwo la ṣe ń ṣe?
Bẹ́ẹ̀ni sá. Tí o ti sí means of communication.
Bẹ́ẹ̀ni.
Tí o ti súnmọ́ra wọn.
Bẹ́ẹ̀ni. Bá ti ṣe ń ṣe ni pé tá a bá kà á tó bá pé ọjọ́ òní Zulhijjah, ọjọ́ 10 ti kọ́kọ́ ó ti kọ́kọ́ kọjá tá a ti kà, bó bá ṣì kà ó ti róṣù.
Kọjá ń bẹ̀.
Ìyẹn náà nìkan ṣo lọ́lọ́run dárúkọ.
Allah.
Kò sì dárúkọ oṣù yẹn, ó dárúkọ ọjọ́ yẹn ni. Walayalin ashir washafa'i walwatir wallayli idha yasir hal fi dhalika qasamun lizi
Akramakumullah. Zalika qasamun lizi hijr. Akramakumullah sá.
Layalin ashir, òun lọ́jọ́ 10 Zulhijjah.
Akramakumullah sá.
Ọjọ́ 10 Zulhijjah yẹn kò sí bó rí oṣù lọ́jọ́ yìí, ó rí ijọ́ kejì, bó rí ijọ́ kejì, ó rí ijọ́ kẹta.
Ìyẹn ti cover gbogbo nǹkan tá a fẹ́ máa wí.
Akramakumullah sir.
Wọ́n á sọ pé ní ìsìn ayé ti di global village.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ pé nǹkan tó ń ṣe ní Saudi ní ìsìn a lè rí Lẹ́ẹ̀kan náà.
lẹ́ẹ̀kan náà.
Bí wọ́n ṣe ń darí Àràfá a lè máa wò ó.
Bẹ́ẹ̀ni sir.
So ìyẹn ti dúró ní kìnìún tá a fi máa mọ̀ yí pé ọjọ́ mi ọjọ́ ògùnràn ni.
Bẹ́ẹ̀ni sir.
So ìyẹn ni. Now Saudi 1928 ni wọ́n ń jẹ́ Mamlakatu Saudiya.
Akramakumullah.
Hayyakumullah.
1928 nílẹ̀ LMB.
Wọ́n ti ń lo Saudi Kingdom.
Náà ń lo Saudi Kingdom. Kí ló ń jẹ́ kọ́bùlà zalik? Hijazi lànẹ́bí mọ̀ sí, Hijazi ni gbogbo èèyàn mọ̀ sí. So Hijazi yìí, kí ni wọ́n ń lò ń bẹ̀? Kí làwa ń lò ń bì? Mẹ́sàbí wo ni wọ́n ń tẹ̀lé? Mẹ́sàbí wo làwa náà ń tẹ̀lé? Màlìkíyà là ń tẹ̀lé níbí.
Láti ilẹ̀.
Láti ilẹ̀.
Akramakumullah sir.
So ní Hijazi táwọn wí, Màlìkíyà ni wọ́n ń tẹ̀lé.
Akramakumullah.
Nígbà náà. Ìgbà tó di Mamlakatu Saudiya 1928 ló di pé wàhábíyà gbàtà. Ọ̀gbọ́.
Akramakumullah.
Mẹ́sàbí wàhábíyà ó gbàtà, but kò tí gbàtà náà débi tí gbogbo èèyàn ò fi mọ̀.
Ó ṣe ń wúbọ̀.
Ó ṣẹ̀ṣẹ̀ ń hùbọ̀. Ìhùbọ̀ tó ń hùbọ̀ yẹn, àwọn náà rọra ń tẹ̀ díẹ̀ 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 débi pé títí di 1950 wọ́n ka Salatul Fatih ní Maka. Bẹ́ẹ̀ ni, 1950 tí wọ́n bá ṣe útúbà ẹ̀yìn kíní ẹ̀yìn jalsa tí wọ́n máa ń ṣe nínú haram, táàfà àkọ́kọ́ máa kọ́ wọn ní kéwú, tí ó bá ṣe halkọ ẹ̀, nǹkan tí ó iftitahiyya ẹ̀, Salatul Fatih yóò fi kà.
Allahu Akbar. Ní Saudi.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar. Kí ló wá parẹ́ nísìn?
Wàhábíyà.
Allahu Akbar. Títí di 1950.
Bẹ́ẹ̀ ni, èmi mo sọ bẹ́ẹ̀.
Al-Fatih lima uglika.
Al-Fatih lima uglik wal-khatim lima sabak nasirul haqq bil haqq wal-hadi ila siratikal mustaqim wa ala alihi haqqa qadrihi wa miqdarihi al-azim.
Wal-khatim La ilaha Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni, mo ní fídíò ẹ̀ o. Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
Mo ní fídíò ẹ̀.
Allahu Akbar.
Ẹ bá di pé àwọn nǹkan yẹn mẹ́sàbí
Maliki.
Màlìkíyà, Imam Maliki Madina ló ti lò.
Bẹ́ẹ̀ni sà.
Madina tó lò yẹn, òun náà ni wọ́n ń lò. Àwọn onísúfí dẹ̀wà kódà Mọ́kà gidi ní onísúfí, àwọn ọba Saudi àwọn mọ̀ wọ́n.
Nígbà náà.
Àà, mi ò rò pé wọ́n lè parẹ́ títí di ìsìn.
Allahu Akbar.
But wọ́n ti di minority. Minority tí wọ́n dà yẹn kò jẹ́ kí wọ́n ní láfzù, kò jẹ́ kí wọ́n ní ọ̀rọ̀ mọ́.
Ẹnu wọn ò kálẹ̀ mọ́ rárá.
Bẹ́ẹ̀ ni, àwọn ọba yẹn dẹ̀ máa ń lọ ọ̀dọ̀ wọn.
Lọ gbàdúà, lọ ṣàdúà, tó fi dórí Fahd.
Malik Fahd.
Maliku Fahd. Ẹni tó bá gbé Saudi ní Maka, ó lè mọ̀, ó lè jẹ́rìí sí gbogbo nǹkan tí mò ń wí. So ìgbà táwọn tí kìíní yìí tán dá Jamia Islamiyya lẹ̀
ní Medina.
Ní Madina, ẹni tó múnú fúzù wàbíyà lágbára nìyẹn.
Allah.
Ọ̀fẹ́ gbogbo àwọn àfá àwọn ṣáájú kan tó dá Jamia Islamiyya lẹ̀ yẹn, Azhari ni wọ́n ti ń lọ kéwú.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Azhari ní Masari ni wọ́n ti ń lọ kéwú.
Bẹ́ẹ̀ni.
A sì rí pé gbogbo ìgbà yẹn kò sí wọ́nranwọ̀nran. So ìgbà tí Wàhábíyà dé yìí, tí wọ́n wá táwọn tó ń fún wọn scholarship.
Gbogbo àwọn tíra yusa majana wala Yorùbá. Kóòdì ni.
Kóòdì ni à ṣe ọ̀fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo nǹkan ọ̀fẹ́, àdánwò tí máa ń bẹ lára ẹni.
Allahu Akbar. Wọ́n máa kó fún wa nígbà kódà gbogbo àtàwọn kékeré ẹ̀ẹ́kàn rí wọ́n kọ́ ìsàlẹ̀ báyìí ní yusa wala Yorùbá.
Yusa majana
Not for sale.
So nǹkan tó
Àwọn nǹkan ọ̀fẹ́ yìí ni wọ́n fi tán gbogbo àwọn èèyàn.
Wọ́n so àtowó tí wọ́n tún fún wọn, ẹni tó bá lọ Jamia Islamiyya, owó tí ó máa gbà tó iye ríálì báyìí ló máa gbà, wọ́n ó daṣọ fún, wọ́n tún fún lọ́fẹ̀ẹ́ tíkẹ́ẹ̀tì.
Ó máa wà lóstẹ́ẹ̀lì, yóò máa mu.
yóò máa wà Yóò máa jẹ, yóò máa ó tán.
Ibi tí mọ́sí àbí wàbíyà tó gbà nínú fúùsù
tó ti bẹ̀rẹ̀ sí nínú fúùsù ni kó tó di pé wọ́n tún wá dá Jamia Imam kalẹ̀. Jamia Imam yẹn Ní Riyadh.
ní Riyadh. Akramakumullah.
Ta ni imam?
Bẹ́ẹ̀ni, ó yẹ ká bẹ́ẹ̀ lóòótọ́.
Ta ni imam yẹn?
Hayyakumullah.
So gbogbo àwọn èèyàn rọ́ lọ bẹ̀ gẹ́rẹ́rẹ́rẹ́. Wọ́n bá ti rọ́ lọ, wọ́n fún míníà ìlú báyìí, a fún míníà 10, 20. Gbogbo àwọn tó lọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀, bọ́n ṣe tán bá dẹ̀ kọ́kọ́ kó wọn débẹ̀, nǹkan tán máa ń ṣe fáwọn ọmọ yunifásitì tó bá kọ́kọ́ wọlé.
Bẹ́ẹ̀ni sà.
No, kí lẹ ti ń pe kíní yẹn? Orientation.
Náà.
Orientation tí wọ́n bá kọ́kọ́ fún wọn, wọ́n kó wọn lọ
Kí ni oath tó máa ń ṣe?
Wọ́n kó wọn lọ sí kíní ni. Wọ́n kó abuakẹ́ fáríwù wọn ló wà ń bẹ̀ yẹn. Riyadh yẹn, wọ́n kó wọn lọ síbi tí wọ́n tẹ̀. Ibi tí Dàríyà yẹn, ibẹ̀ ni Wàbíyà ti dìde.
Akramakumullah sà.
So ó tún wá di pé lọ́dọọdún wọ́n ṣe ìyáwó ta ni Wàbíyà yẹn, kí ni ó gbé ṣe, wọ́n ń pè ní Usbu Sheikh.
Ta tún ni Sheikh yẹn sà?
Eh?
Ta ni Sheikh yìí?
Abdul Wahab.
Oho.
Òun náà ni ìmáàmù.
Allah.
So lẹ́yìn yẹn, ibi tí wọ́n ti rí bí kó sáwọn ọmọ wa lára ni.
Akramakumullah sà.
Táwọn òfin mẹ́bí tá ti tẹ̀lé Saudi.
Bẹ́ẹ̀ni.
Tá ti ní tẹ̀lé Saudi.
Níbi ọ̀rọ̀ oṣù.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Báwo la ṣe ń wọnú Ramadan, báwo la ṣe ń jáde ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti lákalẹ̀ fún wa ní pé inú mọ́símùl hajj nìkan ni wọ́n jẹ́ authority tá a lè tẹ̀lé nípa ẹ̀sìn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Lọ́dọ̀ tí wa wá ń bí sà, bá a ṣe bó ṣe ní principle tá a fi ń wọnú ẹ̀ tá à ń jáde, kí ló ń fàyàpá ẹnu yìí láti yọ ọdún yìí?
Ní tó ń fà yàpẹ̀ ẹnu, mo fẹ́ dà, mo fẹ́ dà.
Mo fẹ́ dá, mo fẹ́ dá.
Mo fẹ́ dà.
Kai, mo fẹ́ dá.
Kí ni mo fẹ́ jẹ́?
Allahu akbar.
Kí ni mo fẹ́ dà? Òun ni number one.
Akramakumullah sir.
A ti lérò yìí pé gbogbo ẹni tó bá kàwé, tó jọmọ mùsùlùmí tó ti kàwé, báwo ló ṣe fẹ́ rí ìjọba wọ̀? Báwo ló ṣe fẹ́ rí ìjọba wọ̀?
Kai.
Bó ṣe fẹ́ rí ìjọba wọ̀ yẹn, Jama'atu Nasril Islam ni wọ́n kọ́kọ́ dálẹ̀, Sardauna ló dálẹ̀. Supreme Council ó yàtọ̀ sí Jama'atu Nasril Islam.
Akramakumullah.
Àwọn àfáà ló wà ní Jama'atu Nasril Islam.
Okay sir.
Àwọn lọ́balọ́ba ló wà ní Supreme Council.
Akramakumullah sir.
Akramakumullah.
So a lè mọ̀ pé Ọlọ́run Sardauna ò jọba, so kò dá Supreme Council kalẹ̀. Ẹ̀yìn tiẹ̀ ni wọ́n dá Supreme Council kalẹ̀. Wọ́n dá Supreme Council kalẹ̀, wọ́n á gbé ọba Sokoto lórí gbogbo kálukú ní Nàìjíríà yìí. Ẹni tó bá fẹ́ rí ìjọba wọ̀, kó lọ dì mọ́ Supreme Council.
Nígbà tó yẹ pé tàwọn lọ́ba lọ́ba, àwọn yéèyàn yéèyàn ni.
No, ibẹ̀ ló ti lè, àwọn náà máa recommend ẹ pé eléyìí náà ẹ fún ní nǹkan kan.
Fún lápọ̀ìntmẹ́ǹtì yẹ fa náà.
Ẹ mọ̀, ẹ dá mọ̀. Èyí tó bí Ikhtilafatu ni àkọ́kọ́ nìyẹn.
Ikhtilafati ni.
So gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹni tí ó bá mọ̀, mùmú ni yóò máa tẹ̀lé kálukú. Ẹ pé, "Ah, ẹ dúró de Sultan, ẹ dúró de Sultan." Ah, kó tó di pé Sultanu ó wà, Sokoto ló kọ́ ló mú Islam délẹ̀ Yorùbá yìí. Ọ̀gbọ́.
Odindi tún nìyẹn.
Àódìdí nìyẹn. Àwọn ará Mali, ìgbà tí Mamlakatu Mali ń bẹ,
Akramakumullah sir.
tí Nàìjíríà ò tí dàpọ̀ báyìí, òun ni àwọn ará Mali tán ti máa wá ń ṣòwò
níbí.
Níbí. Ẹ̀sìn yẹn tí wọ́n mú dé Ọ̀yọ́ lé, òun ló jẹ́ kán máa ń pé ẹ̀sìn wo leléyìí? Ẹ̀sìn Mali. Ẹ̀sìn Mali yẹn ni wọ́n ń pè lẹ́sìn Màlè.
Allahu Akbar.
Wọ́n fi ẹ̀sìn yẹn tì sọ́dọ̀ wọn tó Mú wá.
Bẹ́ẹ̀ ni. Tó ráwọn náà mú wá.
Akramakumullah sir. Àti kékeré ní màlẹ́ tí ń kọ́ ọmọ lásọ̀.
Ọ̀tọ̀ tún nìyẹn. Ẹ̀sán ti pè wá ní Màlè.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀hẹ́n, àwọn ará Mali ni. But ìmàlè, auzubillahi minash shaitani bismillah, tọmọ ó lọ lè kíw tí ó máa ṣe àdúà, tí ó máa ṣàlùwàlá ní Yorùbá tí wọ́n tí ó ṣe kan yóò wá ní aṣọ ló ń kọ́ mọ́ ẹ o.
Akramakumullah.
Aṣọ ló ń kọ́ yẹn, ó ti kọ́ lásọ̀ láti kékeré. Náà fi wọ́n pé àti kékeré ni màlẹ́ tí ń kọ́ ọmọ ẹ̀ lásọ̀.
Tí wọ́n máa rí, tí wọ́n máa jẹnu wúyẹ́wúyẹ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì mọ̀ tí wọ́n
Bẹ́ẹ̀ ni, wọn kò mọ nǹkan tán wí. Bẹ́ẹ̀ làwẹ̀.
Akramakumullah sir.
Àwẹ̀ èdè Lárúbáwá kọ́, sóòmù ni lọ́dọ̀ Lárúbáwá.
Bẹ́ẹ̀ ni sà.
Àwẹ̀ yẹn, Yorùbá náà ní àwẹ̀.
Yorùbá èdè táwọn.
Bẹ́ẹ̀ ni, Yorùbá.
Náà.
Àwọn alágbára Yorùbá,
Bẹ́ẹ̀ ni sà.
àwọn náà máa ń ṣe àìwẹ̀.
Àìwẹ̀ wọ́n fi ń ṣògùn. So wọ́n wá ní wẹ̀ fún iye ọjọ́. Àìní wẹ̀ yẹn làwọn ní làwa náà bá gbé sí pé àwa náà ò ní wẹ̀
Anakumullah.
tá bá ti ń gbààwẹ̀.
Wọ́n ti ṣàdéhùn pé àní jẹun fún
A ní jẹun fún iye ọjọ́ báyìí, a ní Àìwẹ̀ ni.
Àìwẹ̀ ni. Ìpàjẹun ni wọ́n wá yọ àìkúrò ń bẹ̀ ló di àwẹ̀.
Ẹ o, èyí tó ṣẹlẹ̀ nìyẹn. So bó ṣe rí nìyẹn.
Anakumullah. Ibi kọ́rọ̀ eléyìí ti sà sí nínú Islam, òfin kan wà pé olórí sultanu kan la gbọ́dọ̀ tẹ̀lé, àbí ìmáàmù kan, àbáfà kan, tẹ́ pé tí sultanu bá ti pàṣẹ o
Naam.
Níbi ọ̀rọ̀ oṣù.
Níbi ọ̀rọ̀ oṣù, tí sultanu bá ti ní ká bẹ̀rẹ̀ àwẹ̀, a gbọ́dọ̀ gbàwẹ̀, a dẹ̀ gbọ́dọ̀ jáde ńbẹ̀. Ìgbà tó bá tó ṣí kí àwẹ̀ lẹ̀ la gbọ́dọ̀ tó jáde nínú yàrá àwẹ̀. Ṣófin Islam ni?
Òfin Islam kọ́. Nígbà tá Ànábì wà Mẹ́dínà, táwẹ̀ tó di ọ̀ranyàn, àwọn míì ń gbààwẹ̀. Ká tiẹ̀ kọ́kọ́ mú láàrin Mẹ́dínà náà, àwọn ìgbèríko kọ̀ọ̀kan wà kéékèèké láàrin Mẹ́dínà tí wọ́n wà ń bẹ̀. Ànábì ò ní sọ fún wọn kán wóṣù ni lọ́dọ̀ wọn. Ànábì ò ní sọ fún wọn pé mo ti bẹ̀rẹ̀ àwẹ̀, ó yẹ bẹ̀rẹ̀ àwẹ̀. Rárá.
Sallallahu alayhi wa sallam. Allahu akbar.
So Ànábì ò ní sọ yẹn fún wọn. Wọn sì ní retí Ànábì. Tán bá ti róṣù wọn, àwọn náà bẹ̀rẹ̀ àwẹ̀. Nígbà tí Ànábì papòdà, bẹ́ẹ̀ ni láyé Abubakar,
Radiyallahu ta'ala anhu.
bẹ́ẹ̀ ni láyé Umar, bẹ́ẹ̀ ni láyé Usman, bẹ́ẹ̀ ni láyé Ali.
Radiyallahu ta'ala anhu. Radiyallahu ta'ala anhu. Radiyallahu ta'ala anhu.
Bó ṣe rí nìyẹn. Kò sí pé dóólè ẹ gbọ́dọ̀ sọ fún likulli baladin ru'yatu. Àkọ́kọ́ náà ni pé wa kullu man kíni kullu man qallada fi tawhidi imanuhu lam yazal fi tardidi.
Akramakumullah.
وكل من قلد في التوحيد إيمانه لم يزل في ترديد.
Imanuhu lam yakhlu min tardidi.
إيمانه لم يخل من ترديد.
Aha. Kullu man qallada fi tawhid.
وكل من قلد في التوحيد.
Bí tawhid ṣe rí yẹn, ilmu tawhid.
Akramakumullah sir.
Bẹ́ẹ̀ ni fíkíù rí. Bẹ́ẹ̀ ni ẹni tó sì ti mú fíkíù, ó ti mú nǹkan táwọn wí.
Bẹ́ẹ̀ ni sir.
إيمانه
Ó ní ẹni tí ó bá já sí pé tẹ̀kìlídí ló máa ń ṣe níbẹ̀, àtànú fíkíù ẹ̀, ìmánuhu lam yakhlu.
من ترديد. إيمانه لم يخل من ترديد.
Ẹ má mú ìmánì ẹni ẹ, a lè dìpẹ́ǹdì lé lórí, torí ìmánì ò ní bọ́ kúrò nù tẹ̀rẹ̀dídò pé ah, àbí mo gbà, àbí mi ò gbà, àbí ròyìnròyìn kò ní bọ́m̀bẹ̀. So nínú fíkíwù ẹ̀ náà tí ó bákan náà ni ó rí tọ́rọ̀ ru àwẹ̀ báyìí bá ṣẹlẹ̀, yóò máa ń pé ẹ jẹ́ kí lágbájá, ẹ jẹ́ kí wọ́n dé, mùkọ́lídù ni. Pé ẹ jẹ́ kí lágbájá kó sọ sí, òun ni ó sọ̀rọ̀, ìwọ ńkọ́?
Ọkàn wí àsán láwà ní lásán.
Ah. So markaz ń bí in tí ò yí ọ̀pọ̀lọpọ̀ ní pé markaz mu'assasatun ilmiyatun akademiyatun mustaqilla.
Akramakumullah.
Knowledge based institution.
Akramakumullah.
Independent.
Gbogbo ohun táwọn èèyàn ń dá ń ta wọn, markazi ló ń produce ẹ̀.
Bẹ́ẹ̀ni, knowledge based dẹni.
Ó wà independent.
Knowledge based yẹn, ìmọ̀
nìkan.
Nìkan la fi ń ṣe gbogbo. Bó mọ̀ bó sin lọ́hùn, ìmọ̀ ni. Bó kẹ́kọ̀ọ́ kan, ìmọ̀ ni. Bó tú Kùránì, ìmọ̀ ni. Kì í ṣe ẹni tí ó mọ̀ kan tí ó máa kò mọ̀ yàtọ̀ láàrin astronomer àti astrologer. Ẹni tí ó mọ̀ yàtọ̀ yẹn kò lè kò mọ̀ kankan, kódà kó gba professor.
Àbí kó padà wá sànàwí ń bí yìí o.
Ah, ah.
Tọ́lá wa ń kọ́ ń bí.
Àwa ń kọ́.
Bẹ́ẹ̀ ni, yóò wá ká Mọ̀lá ń ṣe kádàmù ló ṣe tíra ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Alfalak wa
Alfalak wa nujum.
Ilmu alfalak wa nujum, kọ́ wá kà, yóò bẹ̀rẹ̀ sí kà láti awal sànàwí.
So ọ̀tọ̀ ní tenjim, ọ̀tọ̀ ní ilmul falak. So ìyàtọ̀ bẹ̀ ni.
Bí wàláì kò sí kíní mbẹ̀. So kéèyàn wá dìde nísìkò nítọ̀ àwa tá a gbàwẹ̀ 30 nísìnyí, àìtẹ̀lé sultanu aláwẹ̀ sófin Ọlọ́run ni.
Ṣóhun ló ń gbà.
Allahu Akbar.
Pẹ̀lú èèyàn bá dẹ̀ ti yapa.
Ok. Mọ á ok, a ní ká gba 30, àwọn kan gbà, ṣé mi náà fẹ́ kó wá fún?
Allahu akbar.
La ilaha illallah. Ṣáwá sì dojú ọ̀tá kọ àwọn tí wọ́n gba 29, ṣáwá mú wọn lọ́ta, ṣáwá bá wọn jà.
Kò yé wọn ní ọ̀tọ̀. Ẹ rí i pé markazi náà fẹ́ face. Why you?
Always.
Ọlọ́run ló pè wá bẹ́ẹ̀.
Àtò.
Allahu Akbar. Markaz.
Ẹ sà sí àwọn tí wọ́n ń dájú ẹ̀sìn gangan, ṣebí àwọn ni mufti. Só yẹ kí mufti náà lóhun retí sultanu?
Kò mọṣẹ́ iṣẹ́ nìyẹn.
Ní kúkúrú, èyí sì yẹn.
Ṣé ẹni tí ń dájú ẹ̀, torí alifta ó gbọ́dọ̀ dájú ẹ̀sìn, ó gbọ́dọ̀ mọ báwo ló ti wọnú ààwẹ̀, bó ti jáde, kọ́ wá dúró nípa a sì máa
Kán lọ wo gbogbo ilẹ̀ Lárúbá, gbogbo ilẹ̀ Lárúbá.
Allahu Akbar.
One, ṣé president ló ń announce?
Rárá.
Oh,
Rárá.
Bámúdí.
Rárá.
Kò sí nǹkan tó kọ president láti announce pé ẹ dúró dè mí o, èmi ni máa announce fún yín o.
Bẹ́ẹ̀ ni. Torí bó ṣe lè ń kó president tó yóò kírun lẹ́yìn ìmáàmù.
Yóò kírun lẹ́yìn ìmáàmù ni. Ìmáàmù yẹn náà tó ráwọn ní ètò.
Bẹ́ẹ̀ ni sà.
So Darul Ifta ó wà. Darul Ifta yẹn, ẹnìkan kọ́.
Allah.
Wọ́n máa ń pọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Tí mufti ó jẹ́ olórí wọn. Gbogbo wọn tá à ń wí yìí, àlìjọ̀nú ni wọ́n nínú mímọ̀.
Bẹ́ẹ̀ ni sà. Iṣẹ́ kan ṣo tá ń ṣe nìyẹn.
Nǹkan tó ń ṣe nìyẹn, tán dẹ̀ ń gbowó oṣù lé lórí. Èyí táwa ń jẹ́ ní Nàìjíríà, wọ́n mọ ojú iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe.
Wàláhì. Kódà wọ́n ti ń jẹ mufti àdúgbò nísìn.
Oyè. Oyè ni wọ́n pè pé mo kàn fẹ́ joyè.
Ah, gbogbo àdúgbò ló ní.
Oyè ni wọ́n ń pè. Ẹ̀yìn Kàdírí àjẹ mufti tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tìjàní àjẹ mufti tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn kí lẹ́ ń pè àti Khalafi àti Salafi, kálukú ó jẹ, àti Tálàfí, kálukú ó jẹ oyè ẹ̀.
Wàláhì.
So
Kò sí nǹkan kan tó wà ń bẹ òjú.
Kò sí nǹkan kan tó wà ń bẹ̀
Plate number the Grand Mufti nìkan náà ní kálukú ń gbé kiri nísìn.
Òun ló fa tó yá sí pé ní Ìbàdàn, kí lẹ ń pè, kí ni nǹkan tá Rábítà.
Bẹ́ẹ̀ ni sà.
Àwa sọ pé ok, èmi ò joyè, mi sì fẹ́ joyè, torí nǹkan tí mo gbé dání ó ju oyè lọ.
Allahu Akbar.
Allahu Akbar.
So mo á ní ẹni tó fẹ́ joyè, àwọn ẹlòmíràn rò pé èmi mo fẹ́ jẹ. Kí ni mo fẹ́ jẹ? Ẹni tí ó jẹ tí èmi náà rí, mo lè fọwọ́ sọ̀yà ẹ̀ fún wọn.
Ó fit.
Ó mọ̀ nípa ẹ̀, ó wà competent. Torí ń bí ọ̀rọ̀ mufti yẹn, ẹ pẹ̀lú mi wá nínú gbogbo mufti, yàtọ̀ sí mufti èyí tí Rábítà yàn, kó wá sọ sàká fún wa lásán.
Kó má mú ìwé dání.
Kì í ṣe kókó kókó jọ́tà dání rẹpẹtẹ kó máa wá kà á.
Rárá.
Kó sọ lórí.
Kó dẹ̀ káyà Kùránì délẹ̀ tí ó bá Kó má mú bẹ̀rẹ̀ àyà.
Bẹ́ẹ̀ ni. Rárá rárá, kì í ṣe sín kó máa fi pé
wàyí sí nìkan wọ́n wà bẹ́ẹ̀ ka ètò kù rárá.
If kò ń ṣe isi. Id qala rabbuka Kì í ṣe is, torí yàtọ̀ láàrin is àti is.
Lil malaika.
So tá bá ti wá mú kó yanjú yẹn, bó bá lè kó ìyẹn kéré o, kó tún wá bọ́ sórí dáórì. Sàdáàkì, kó wá yanjú ẹ̀, kó bọ́ só ẹ́.
Mo ní kọ̀bílì àti bàdílẹ̀ bá jẹ́ adúró lẹ́sà. Àwọn yẹn jìnà ní.
Mufti gbọ́dọ̀ kájú, wọ́n gbọ́dọ̀
Kọ̀bílì. Kámẹ́rà káàkiri mọ̀ bèrè lọ́la.
Ok, má jẹ́ ó dákú kalẹ̀. So ìyẹn
Òfin Islam kọ́.
Òfin Islam.
Pé ká dúró de pé olórí kan la ṣe gbọ́dọ̀ dúró de ká tó wọnú àwẹ̀.
Mo ń bọ̀ ńbẹ̀ ni. Dáórì tí ó lè tí mufti tí ó yanjú yẹn, zaka nìkan ṣo.
Náà.
Zaka tá ń yọ, gbogbo èèyàn ti kà á sí pé owó ni zaka nìkan nísìn. Ẹni tó lẹ́ran, tó lágbo ẹran, mélòó ni agbo ẹran ẹ̀, mélòó ni ó yọ ní zaka?
Náà.
Ẹni tó lágbo màálù, mélòó lágbo ẹ̀, mélòó ni ó yọ lórí màálù? Ẹni tó ní agbo ràkúnmí, mélòó? Zaka nìyẹn. Zaka ó nìyẹn. Ó dà, èló wá ní nisọ́b lórí owó tí ó yọ, èló ní gold? Torí jọ́ tí zaka wà, wọ́n èé ṣe owó ní gbogbo ẹ̀kọ́ ni wọ́n òun kọ́ ni. A máa mú, a máa fi nǹkan wọn nǹkan, nǹkan tá a fẹ́ fi wọ́n yẹn, òun ni wọ́n ń fi gold wọn.
Akramakumullah.
Because tẹ́lẹ̀tẹ́lẹ̀ À ń pè kan ní trade by barter. Trade by barter yẹn, owó kọ́ ni wọ́n fi ń ra nǹkan gbà yẹn. Tó bá ti dọ́jà lọ́dọ̀ wa ń bì, owó ẹyọ là ń lò. Ó ka iye owó ẹyọ, èló ni owó ẹyọ yẹn, wọ́n wàá mú bẹ́ẹ̀, wọ́n kà jọ, òun ni iye báyìí ni. Òun là ń pè lówó nígbà yẹn. So ó kúrò lówó ẹyọ, ó di ká máa mú pé ọ̀níní
Náà.
kọ́bọ̀. Ọ̀níní mélòó ló wà nù kọ́bọ̀? Éèpìnì éèpìnì mélòó ló wà nù kọ́bọ̀? Kọ́bọ̀ mélòó ló wà nù ṣílè? Ṣílè mélòó ló wà nù pọ́ùn?
Hayyakumullah.
So kò sí dọ́là, kò sí kíní gbà yẹn.
Anakumullah.
So now àti wá ń lò a lò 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 lò, a wá kúrò lórí náírà, a wá bọ́ sórí dọ́là.
Náà.
So èló ni dọ́là jẹ́? Èló ni gold jẹ́ ní dọ́là? Èló ló jẹ́ ní dọ́là? Èló ló jẹ́ ní dọ́là yẹn? So láàfin wá wọn ní ṣọ́ọ̀bù kọ̀ọ̀kan pé iye tí lágbájá gbọ́dọ̀ yọ ní zaka nìyí. Kì í ṣe pé olówó kan máa kówó máa ó yá ẹgbà. Ah, tó bá ju zaka ẹ̀ lọ ńkọ́?
Aha.
Tó bá ju iye owó tó yẹ kó yọ ńkọ́? Ọlọ́run ò fẹ́ ká tòṣì. So tẹ́lómi ó wà á pé nítorí pé ó ti jó owó, ó ti jó lówó, ókè nǹkan báyìí ló gbọ́dọ̀ ṣe, nǹkan báyìí ló gbọ́dọ̀ ṣe. Àbí kán tiẹ̀ máa ń pé ókè ṣó ti ń ṣiṣẹ́ oṣù, ẹ lọ dúró dè ní ìparí oṣù, ẹ gba zaka lọ́wọ́ ẹ̀. Ṣé Nàìjíríà yìí zaka ó yẹ olówó oṣù? Kò yẹ olówó oṣù. Zaka ò wọ owó ẹ̀, torówó oṣù tó ń gbà kò tó. Owó tó dẹ̀ fẹ́ yọ zaka lórí ẹ̀, wọn ò gbọ́dọ̀ jẹ gbèsè. Bó bá lówó yóò fi kádùn, ó sì gbọ́dọ̀ jẹ gbèsè. Tó bá ti jẹ gbèsè, ìwọ náà lẹ́tọ̀ọ́ kan yọ zaka fún ẹ.
Allahu Akbar.
Akramakumullah.
Akramakumullah.
So Islam rọrùn púpọ̀ láti gbọ́yé. Kàn máa ń pé ok, ọ̀wá ṣe báyìí fáwọn báyìí ni. So wọn ní fẹ́ kẹ́lòmíì kó lówó yẹn kó mọ ẹlòmíì, torí wọ́n ti ṣe níṣe pé wọ́n ti kóòdì ẹ̀.
Kai.
Wọ́n bá ti kóòdì ẹ̀, kò ní mẹlòmíì mọ́. Tí ò bá dẹ̀ ti mẹlòmíì bí ó ṣe yọ zàká, àgàgà kó lọ bọ́ sọ́wọ́ ọrú àwa yìí, wọ́n ti mọ̀ pé àwọn eléyìí wọ́n ó tú náà ṣírí.
Akramakumullah.
Toró owó tẹ́ ń gbé fún, tẹ́ ń gbé kọ lọ́rùn yìí, kì í ṣe gbogbo ẹ̀ lẹ́lòmíì ní, kì í dẹ̀ ṣe gbogbo owó yẹn ni zàká wọ̀.
Akramakumullah.
Hayyakumullah.
So bó ṣe wà nìyẹn.
Kí Ọlọ́run kí ó jẹ́ àrí pẹ́sà ìbárkọ́ ọlá nàbì. Ẹ̀kọ́ yìí nísìnyí a ti mú bá a ṣe ń wọnú Ramadan àti bí a ṣe ń jáde. Eléyìí tí ó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta sà, inú oṣù táwa a ti parí ọdún, àwa nínú oṣù April báyìí.
Ah.
Akramakumullah.
April tá a bọ́ sí,
Náà.
April yẹn, wọ́n sọ gbogbo ayé wa dé April.
Náà.
April fool, April fool.
Wọ́n máa wá tányàn, wọ́n máa wá parọ́ fún yàn. Ẹnìkan sọ fún mi lénìí pé òun bá tí ẹnìkan sẹ́ndì wípé ó ti jẹ 500,000
Láti 500,000.
Láti 500,000 naira. Inú tìyẹn náà ti wá dùn. Ìgbà tí ó wá parí ẹ̀ sáré wá ní April Fool. Ah ah. April Fool.
Kùtùkùtù tó rí half a million.
Torí half a million. Ah.
Owó ti wọlé.
Tó dá di April Fool.
Àti April Fool lóní.
A ní àfọ́ olórin ó ní
يوم
ìyá ìbẹ̀rù orin yẹn.
علمتني
Allamatni alhayatu an atalaqa
أتلقى
kulla alwaniha ridan wa qabula. Ah, ẹ̀yà.
ورأيت الرضا يخفف أثقالي ويلقي على المآسي سدولا. والذي ألهم الرضا لا تراه أبدا الدهر حاسدا أو عزولا. أنا راضي بكل ما كتب الله ومزج إليه حمدا جزيلا. أنا راضي بكل صنف من الناس لئيما ألفيته أو نبيلا. لست أخشى من اللئيم أذاه لا ولن أسأل النبيل فطيلا. لست فصح الله في فؤادي فلا أرضى والوداد بديلا.
Naam. Ọtí àti èmi fi yẹn sinmi. Mo fi yẹn sinmi díẹ̀.
علمتني الحياة.
Allamatni alhayatu.
أنا أتلقى.
Ìgbà yìí kọ́ mi. An atalaqa kulla alwaniha ridan wa qabula.
وقبولا.
Ìgbà kọ́ mi pé gbogbo nǹkan tó bá gbé wá kí n yọ́nú sí
وقبولا.
Kí n gbà á.
ورأيت الرضا يخفف
Mo wá rí, èmi náà wá rí pé kí n yọ́nú sí nǹkan yẹn, ó gbé ẹrù mi fúyẹ́.
ويلقي على المآسي سدولا.
Ó wá
ويلقي على المآسي سدولا.
Ó wá gbé ó gbé Awẹ̀rẹ̀ àbí lórí gbogbo nǹkan.
والذي ألهم الرضا لا تراه.
Ẹ̀yin tá a bá ti fún ní mímí kó yọ́nú, kó ò ní rí.
لا تراه أبدا الدهر حاسدا أو عزولا.
Abada dahar. Ò ní rí kó Ẹni tá a ti fún ní yọ́nú yẹn yóò yọ́nú sí nǹkan tọ́lọ́run bá pín fún.
لا تراه أبدا الدهر حاسدا
Ò ní rí ò ní rí lẹ́ni tó ń ṣe kẹta.
أو عزولا.
Ò ní rí lẹ́ni tó ń banújẹ́ abẹni tó yẹpẹrẹ.
أنا راضي بكل ما كتب الله.
Torí pé Ẹni tọ́lọ́run bá kọ fún mi, mo gbà á, mo yọ́nú sí i.
ومزجين إليه حمدا جزيلا.
Ó mú mi kí n máa mọ ọpẹ́ dú fún lọ́pọ̀lọpọ̀.
أنا راضي بكل الناس.
Ana radin bi kulli sinfin minan nas. Mo yọ́nú sí ìpín táwọn èèyàn bá pín sí.
لئيما ألفيته أو
Kó jẹ́ ẹni kó jẹ́ alábùkù èèyàn, mo yọ́nú sí.
أو نبيلا.
Kó jẹ́ ọ̀jọ̀gbọ́n, mo yọ́nú sí.
لست أخشى من اللئيم أذاه.
Mi ò ní kùnlá kí n bẹ̀rù kí n bẹ̀rù.
لست أخشى من اللئيم أذاه.
Kí n bẹ̀rù lọ́dọ̀ lẹ́ìmù, ọ̀dọ̀ alábùkù èèyàn.
لست أخشى أذاه.
Mi ò ní bẹ̀rù kí n ṣùtá ẹ̀.
لا ولن أسأل النبيل فطيلا.
Mi ò sì ní béèrè lọ́dọ̀ ẹni tó gbọ́n nǹkan tó mọ bí ọmọ náà wú báyìí, ọmọ náà wú báyìí, mi ò ní bí.
فصح الله في فؤادي.
Ẹ̀hẹ́n, orin yẹn pọ̀.
Ọmọ anáná sófin mọ̀kádé àti náfúsì wàdọ́lù bá sọ ìlà wà kúlá.
Fi mukhada'ati nafsi wa Àhán.
Abadul jaha.
Túnkà, túnkà, túnkà.
Àná nasu fi mukhada'ati nafsi.
Àwọn èèyàn kó sínú, wọ́n fẹ́ máa tan àwọn èèyàn.
Wàdọ́lù basaira
Wàdọ́lú basaira wa uqulan. Wọ́n sọnù, wọn ríran mọ́. Wọ́n sọnù ńlákàyè, wọn nílàkàyè mọ́.
Abadul jaha.
Wọ́n wá ń sin iyì.
Wan nudara.
Wọ́n ń sin góòlù.
Wa aynan.
Wọ́n ń sin ojúlówó nǹkan.
Min uyuni limaha wa khaddan asila.
Ẹ̀kẹ́ báyìí tóbìnrin, òun ni wọ́n gbọ́lá fún tí wọ́n yìn.
Al-adibu ad-da'ifu jahan wa mala.
Ọ̀rẹ́ aláìmọ̀kan.
Al-adibu.
Aláìmọ̀kan ni. Àtún ní pé àdíbù ní já.
Ad-da'ifu jahan wa mala.
Aláìmọ̀kan ni.
Laysa
Ó wá níyì. Aláìmọ̀kan tó níyì. Ó gbọ́.
Akramakumullah. Laysa illa musalsilan maqbula.
Ọ̀rọ̀ ẹnu yìí ó kàn ní lásán ni. Kò sí nǹkan kan bẹ̀.
Wal-'itillu al-qawiyyu jahan wa malan.
Ò tó lè.
Wal-'utullu al-qawiyyu jahan wa malan.
Aláyàgbìngbì. Aláyàgbìngbì tí gẹ̀ẹ́fẹ̀
Al-qawiyyu jahan wa malan.
tó lágbára Ó lówó, òun làwọn èèyàn máa pọ́nlé.
Huwa ahada hudan wa aqwamu qila.
Òun ló mọ̀nà, òun lọ̀rọ̀ ẹ̀ dà.
Wa iza gadatun tajallat alayhim.
Ṣọ́ra tẹ́nìkan bá dé,
Gadatun
gàdá tún obìnrin
tajallat alayhim.
Tó wá farahàn sí wọn báyìí,
Khasha'u wa tabattalu.
Wọ́n máa gbọ̀n, wọ́n máa gbọ̀n. Wàtàbátálù tẹ wọ́n sọra wọn kalẹ̀, wọ́n máa fara yílẹ̀ fún.
Jullu man qallada al-firinjata minna.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń kọ́ṣe àwọn òyìnbó yìí.
Qad asa'a at-taqlida wa at-tamthila.
Ìkọ́ṣe wọn tá ń kọ́ṣe wọn, ah, ó fẹ́ múra, ó fẹ́ ṣe ẹ̀yìn kìíní, yóò di táì, yóò di gbá, yóò ṣe gbogbo ẹ̀, tá ń kọ́ṣe wọn yẹn.
Qad asa'a at-taqlida.
Àwa tẹ̀lé wọn fá, àwa mọ̀ nǹkan tó yẹ ká ṣe.
Fa'akhadhna al-khabitha minhum.
Ibi tá a ti ń kọ́ṣe wọn yẹn, èyí tí ò wá dà là ń kọ́.
Wa lam naqbis mina tayyibati illa qalila.
Àwa rí lọ́dọ̀ wa àti ẹ̀kọ́ ṣe dáadáa wa mọ́, àfi díẹ̀.
Yawma sanna al-firinju qiblat al-firinj.
Kó tó lọ bẹ̀ yẹn, níbi tá a ti kọ́ṣe wọn mọ́, kò sẹ́ni tó hùn, kò sẹ́ni tó hùn ní ìsìn wípé aṣọ tá à ń wọ̀, aṣọ ìlú wa la fẹ́ wọ̀, àfi kó di táì. Àwọn obìnrin wa, wọn ò fẹ́ wọṣọ bolẹ̀ mọ́, àfi kó káṣọ sókè, kán máa rí itan ẹ̀, kán máa rí ẹsẹ̀. Òun náà máa ṣe fáàrí pé à, ibi tóun yáàyè sí ni ẹwẹ́sẹ̀ òun. Ṣe ìkọ́ṣe tí wọ́n ló ń wà tẹ́lẹ̀ bẹ́ẹ̀ náà kọ́ láwọn náà rí.
Allahu Akbar.
Bí àwọn bá sì lọ wo, tí àwọn bá sì wo kódà 60, èyàn ó rí wọn wípé tí wọ́n bá, àwọn obìnrin wọn tí wọ́n bá fẹ́ wọ kaba, kaba yẹn máa bolẹ̀.
Títí di 1960 lèyí tí mò ń sọ yìí. Àkàbà yẹn máa bolẹ̀ dáadáa, yóò sì ṣe gbẹ̀gẹ̀rẹ̀. Kò séyìí tí wọ́n ń wọ̀ tí ó yàjá sí pé wọ́n kàtàn sókè kaba ti pa òun ni ó máa fún ẹ̀yìn ìtàn mọ́ra wọn báyìí kán má rí pátá yìí. Torí bó bá ṣe báyìí pẹ̀lú nǹkan tó wọ̀ yẹn, gbogbo pátá ni wọ́n máa rí. So
وأخذنا الخبيث منهم ولم نقبس
èyí tó wá burú, àkọ́ṣe wọn dáadáa,
من الطيبات إلا قليلا.
a rí dáadáa lára wọn ká kọ́, àyàfi díẹ̀. Ẹ̀yìn àwọn nǹkan tá ń kọ́ ṣe, mo fẹ́ mú àwọn àpèjúwe wá.
أكرمكم الله.
Àwọn àpèjúwe yẹn òun ló fẹ́ ẹ má wo pásìkò tí ń lọ o.
حياكم الله.
Torí mo gbogbo kinní yẹn ló
Ó ń kọ́ra wọn.
ń kọ́ra mọ́, mo ṣe ń rí ní pé wọ́n ń wo àsìkò.
Ní àwọn àlàáfíà.
Oh. Naam.
أكرمكم الله.
Ó ń sinmi láìpẹ́.
Naam. Tún ká.
فأخذنا الخبيث منهم ولم نقبس من الطيبات إلا قليلا.
Àkọ́ṣe dáadáa dáadáa, àkọ́ṣe lára wọn. Èyí tó burú jù nínú kọ́ṣe là ń kọ́ṣe yẹn. Ẹ wò ó nísìn, ijó
Ẹ̀.
ijó gbogbo school nísìn, nursery school, láwọn ọmọ kéékèèké, wọ́n á kó wọn bọ́ta, wọ́n máa jó, inú òbí náà ó máa dùn wípé wọ́n jó. Kí ni wọ́n fi yẹn ṣe? Tán fi yẹn ṣe, èèyàn lè jó, but kì í ṣe kó má tí ì rí lù kó máa jó.
Allahu Akbar. Kọ́ máa jó.
Kí ni wọ́n ń perú yẹn? Ah. Nìṣó.
وأخذنا الخبيث منهم ولم نقبس من الطيبات إلا قليلا. يوم سن الفرنج كذبة إبريل غدا كل أمورنا إبريلا.
Àhán, àti débi tá ń lọ. Ìjọ tóyìnbó ti dé tí wọ́n ti sọ fún wa pé April Fool
Tọ́.
la bá kọ́ ṣe wọn bẹ̀. Ọba wa di pé gbogbo ìgbésí ayé wa irọ́ ló wá kún bẹ̀.
غدا كل أمورنا إبريلا.
Allahu Akbar. Èpè
Ó di April Fool, April Fool, April Fool ti wá mọ́ra débi pé kò sí nǹkan tá a rí l'April Fool àfirọ́. Kò sí irọ́ yẹn ló wá di ojú ọ̀nà tá à ń tọ̀.
نشروا الرجز مجملا فنشرناه كتابا مفصلا تفصيلا.
Àwa ti gbé ìwé ẹ̀ ni,
À ń kà káàkiri.
àwa ń kà á, àwa sọ dojú ọwọ́ gidi.
علمتني الحياة أن الهوى سيل فمن ذا الذي يرد سيولا.
Ìgbà kọ́ mi pé
أن الهوى سيل
ìfẹ́ inú àgbàrá ni.
فمن ذا الذي يرد سيولا.
Tágbàrá bá ń ṣàn látòkè tó ń bọ̀ ńlẹ̀ báyìí gbirigbirigbiri yẹn, ta ló fẹ́ dá dúró?
Báyìí.
Akramakumullah.
Ah.
إن ترى الشر
So
Ẹ̀kọ́ láti kọ́ yìí látọ̀dọ̀ bàbá Lágége.
مستفيضا فهون لا يحب الله اليئوس الملولا.
orí àbá ìfẹ́ dáyọ̀ ó ti sú.
Ibi tó parí sí náà nìyẹn, ẹ jẹ́ kí bàbá kẹ́ ẹ parí káfí dágbére.
Ẹ̀ẹ́n tó. So
إن ترى الشر مستفيضا فهون
tó bá rí táburú pọ̀,
فهون
ṣe pẹ̀lẹ́.
لا يحب الله اليئوس الملولا.
Ọlọ́run ò fẹ́ràn ẹni tó jákàn.
Allah. Allahu Akbar.
Kò fẹ́ràn ẹni tí jákàn pé gbogbo ẹ kúkú ti dá burú, ẹ jẹ́ kó máa ká máa ṣe lọ, bẹ́ẹ̀ kọ́. So eléyìí tó túmọ̀ ní pé ká má sọ pé wọ́n ń ṣaburú níbì kan, èmi náà máa ṣe. Wọ́n ń ṣaburú níbì kan, èmi náà máa ṣe.
Akramakumullah.
Fi bí wo bá da change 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 tí wọ́n ń pariwo, kó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹ̀. Tó bá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹ̀, yóò kárí. Ìwọ má tún kọ́ ọmọ ẹ ní change láburú mọ́. Má máa ṣaburú lójú ẹ̀ débi tó kọ́ ọ láburú.
Akramakumullah sir.
Torí nǹkan tọ́mọ bá bá lọ́dọ̀ òbí ẹ̀, òun ni ó máa ṣe. So ìwọ má ṣaburú débi tó kọ́ ọmọ rẹ tàbí tí tọ́mọ rẹ ó kọ́ Látara ẹ̀.
Aburú látara rẹ̀. Akramakumullah sir.
So bó ṣe rí nìyẹn.
Kọ́lọ́n kí ó já rí bàbá pẹ́. Bí Ramadan yìí ṣe ń lọ náà, ìta jáde ń bẹ̀ yìí, ìkànnà ọmọ bàbá náà tó tún ó sílé tọ́lọ́hun lọ. Afá Jamalu Agodi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, Ọlọ́run kó bá wa kẹ́.
Àmín.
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 Òpó kan tún wó nìyẹn. Torí nínú ẹ̀sìn, torí nílọrin bẹ̀, irú ẹ̀ kò sẹ́ni tó lè dípò ẹ̀.
Nínú ẹ̀sìn ló tún wó yìí.
Allahu Akbar.
So kọ́lọ́run kó ṣàánú wa ní. Kọ́lọ́run má yẹ ká rírú ẹ̀ mọ́. Ọlá Al-Qur'an, ọlá Nábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kọ́lọ́run kó kẹ́, kó gẹ̀, àti bàbá tó jáde lára ẹ̀, kọ́lọ́run kó kẹ́ wọn, kó gẹ̀ wọn. Àti bàbá Sheikh Adam, kọ́lọ́run kẹ́ wọn, kó gẹ̀ wọn.
Radiyallahu ta'ala anhu. Àmín.
Àtàwọn òbí táwọn náà jáde látara ẹ̀, kọ́lọ́run kẹ́ wọn, kó gẹ̀ wọn. Ọlá Al-Qur'an, ọlá Nábì Muhammad.
Sallallahu
Àti bàbá tó bí Sheikh Yahya Agodi.
Murtada Agodi.
Bẹ́ẹ̀ni, bàbá Murtala, kọ́lọ́run kó kẹ́ wọn. Ọ̀rẹ́ bàbá púpọ̀ ni wọ́n.
Allahu Akbar.
Ọ̀rẹ́ bàbá púpọ̀ ni wọ́n. Wọ́n ju bàbá lọ lójú orí o. But wọ́n máa ń pe bàbá ní Magnetisil Ulumi. Magnetisil Ulumi ni bàbá náà máa ń pe bàbá.
Allahu
Ní pé magneti mímọ̀.
Radiyallahu ta'ala anhum.
Yeah, so wọ́n fi wá mọ́mọ́ wá.
Ọmọ ọmọ wọn ló wá lọ yìí.
Inú ọmọ wọn tí wọ́n mú wá yẹn, Hájì Yahya Agodi pẹ̀lú Hájì Abdulgani Salahuddin. Abdulgani Salahuddin yẹn, Ìkìrun òun náà ti mú. Ọmọ Ìlọrin ni, but Ìkìrun ló ń gbé, Ìkìrun ló dàgbà sí. So Hájì Yahya náà á wá. Hájì Yahya ni bàbá fi bẹ̀rẹ̀ ohun Markazi. Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
Bẹ́ẹ̀ni. Hájì Yahya, Sheikh Yahya Agodi ni bàbá fi bẹ̀rẹ̀ ohun Markaz.
Radiyallahu ta'ala anhu.
Bàbá wa ń léwẹ̀ yóò wá, bàbá wa ń léwẹ̀, Yahya máa gbà á. Èyí tí mo wí máa gbà á. Ohun yẹn ń léwẹ̀ ló wá yí ẹ̀kan à ń bá wọn ni. Bismillahirrahman. Máa dé mọ́lẹ̀. Máa dé mọ́lẹ̀, bọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Tó fi di ohun tó dà lónìí.
Tó fi di nǹkan tó dà lénìí. So kọ́lọ́n kó bá kẹ́ gbogbo wọn.
Kọ́lọ́n kó bá
Àmín.
Ala Ayatul Kursi.
بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم،
لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع
كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم.
Bàbá Mọ̀lánà Sheikh Adam, ọ̀rọ̀ wọn náà ni à ń sọ ni bàbá Lágége fi ń bọ́ wa láti jọ́ yìí. Àlékún kí àlékún gẹ̀kọ́ máa bá bàbá Lágége tàbí. Bismillahi kúlú wallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bàbá Mọ̀lánà Mudirul Markaz, àlékún àláfíà, àlékún ìṣọ́ Ọlọ́run, kọ́lọ́n kó má ká kúrò lórí. Laqad ja'akum li ilafi.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
ولقد كرمنا بني
آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
Ẹ̀yìn, kí n kàn sáré sọ nǹkan kan. Wazirul Markaz
Hafidhahullah wa ra'ah.
Ó fẹ́ ṣe ìyàwó ọmọ, ó fẹ́ sin ọmọ ẹ̀ ń yàwó. Mo sì lérò pé inú oṣù yìí náà ni, ní Kánò. So ìyàwó tó fẹ́ ṣe yìí, kí lórúkọ ẹ̀, Muhaddis Adéwọ́lù àti Akínwùmí àti Ẹ̀sàlúnákà wọ́n ó lọ represent. Naam. So ní Kánò ló ti fẹ́ ṣe. Kánò tó ti fẹ́ ṣe yẹn, so wọ́n lọ represent wa torí àsìkò gbà yẹn ni ó tún pín ṣáádà fáwọn ọmọ lè kéwú. So kí yẹn kàn máa fò wá rù, kọ́lọ́n kó bá ṣe ọlá Al-Qur'an. Èyí tó ẹni tó ti ṣaláìsí nínú àwọn ìyá àwọn ọmọ yẹn, kọ́lọ́n bá kókè ọlá Al-Qur'an. Ọlá kíni inna anzalnahu.
بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين.